Wọ́n ní tó bá fẹ́ wọ àyè tí wọ́n ti ń ṣègbọ̀nsẹ̀, ṣùgbọ́n wíwọ̀ tó wà fẹ́ wọ̀ kì í ṣe afẹ́ ṣègbọ̀nsẹ̀, kì í ṣe pé afẹ́ tọ̀, afẹ́ sàlùwàlá ni. Sátúnṣàdúrà àti wọ ọbẹ̀ àbá ní ṣe. Àyè yẹn gbogbo gbàtẹ́ bá ti fẹ́ wọ̀, pàápàá jùlọ báwọn ilé wa ti ṣe dà lónìí, tá à ń kọ́ ilé ìgbọ̀nsẹ̀ málé, gbogbo gbàtẹ́ bá ti fẹ́ wọ̀ ẹ́ ṣàdúà. Báyẹ̀ pọ̀ fẹ́ lọ gbọ̀nsẹ̀, kò báyẹ̀ pọ̀ fẹ́ lọ gbọ̀nsẹ̀, torí pé kìí ṣègbà tó bá fẹ́ lọ gbọ̀nsẹ̀ nìkan ìníbẹ̀ jẹ́ ilé àwọn ṣayatin. Gbogbo ìgbà ló jẹ́ ilé ṣayatin. Tó bá fẹ́ wá wọ ọbẹ̀ tó fẹ́ lọ ṣàlùwàlá, ó ṣàdúà kó tó wọ ọbẹ̀, nítorí káwọn ṣayatin tí wò lè fojú rí táwọn ń rí ọ, wọ́n lè bá bìlà. Wọ́n nígbà tí àwọn gbọ́ nínú àdìsí Ànábì sallallahu alayhi wa sallam wípé tóbìnrin bá fi lè tọrọ lọ́dọ̀ ọkọ pé kọ́kọ́ kò ń lẹ̀ láì ní ìdí pàtàkì kan, kò ní gbóòórùn àlùjánnà. Àwọn ń wò pé eléyìí tako ń táwọn tún gbọ́ nínú àdìsí míì wípé obìnrin kan wá bá Ànábì sallallahu alayhi wa sallam pé òun ò nífẹ̀ẹ́ ọkọ òun má kún ó tú àwọn ká. Àwọn kọ́ kò sádìsì kan bẹ́ẹ̀ wípé obìnrin kan wá bá Ànábì pé òun ò nífẹ̀ẹ́ ọkọ má kún ó tú àwọn ká. Nítorí ṣẹlẹ̀ ní tóbìnrin tí ó ti lọ́kọ, ìgbà tó wá lọ́kọ, ó wá bá Ànábì sallallahu alaihi wasallam pé òun ò sọ pọ́kọ wọn lẹ́sìn, òun ò sì sọ pé kò níwà, ṣùgbọ́n òun fúnra rẹ̀ òun kórìíra àti di kèfèrí lẹ́yìn Islam, òun ò fẹ́ fẹ́ má, ó nídìí, òun ò fẹ̀sùn kàn lórí ẹ̀sìn tàbí ìwà, ṣùgbọ́n òun kórìíra àti ṣe kèfèrí lẹ́yìn Islam. Tí ó bá nídìí, sànàbì tó sọ̀rọ̀ náà ni ó tún gbà wọlé. Rárá, nǹkan táwọn olùmọ̀ sọ ń bẹ̀ yẹn ni pé ọkọ yẹn ó burẹ́wà, ìyàwó yẹn wá kórìíra pé bóun ti ṣe ń rí bó ṣe rí yìí, sírù rẹ̀ wá ní àwọn jọ máa ṣeré làwọn jọ máa wà àwòrán rẹ̀ wo. So ṣùgbọ́n gbà tó pọ́ gbọ́n púpọ̀ kò sójú abẹ́ǹkò, mo ń kórìíra àti ya kèfèrí lẹ́yìn tí mo ti jẹ́ mùsùlùmí. Torí rẹ̀ anábì sì gbọ́ yé. Anábì wa ni yóò dá wọ́n lọ fẹ́ kọ́kọ́ ní ìsìn ọkọ ọkọ, wọ́n lọ fẹ́ bọ́ dànù. Oko tí ọkọ ní ibi tí fi ń dáko ló fún sọ̀dáàkì, sọ́ọ̀dà ilẹ̀ oko rẹ̀ padà fún, ó lòun ọ̀dà padà. Ìyàwó Thabit ibn Qais ibn Shammas. Torí rẹ̀ Anabi sallallahu alaihi wasallam sọ fún Thabit, gba oko rẹ̀ lọ́dọ̀ rẹ̀. So báyìí bẹ́ẹ̀ ti ṣe ṣẹlẹ̀ pé anabi ọwọ́ àgbà kóbìnrin kan fọkọ́lẹ̀ láì nídìí kò lè ṣẹlẹ̀. A rí i pé lónìí ibi tí wọ́n fojú sí onípọ́kọ́tọ́ fẹ́ lówó, ayé gbẹdẹmukẹ lọ́ọ́ máa gbé lọ́dọ̀ rẹ̀. Gbàtọ́ wá dọ́dọ̀ rẹ̀ tó rókòdoro rẹ̀ pé kò ní nǹkan kan, ó ti wá rò pé ó kú òun bẹ́ẹ̀. Wọ́n àtàwọn òbí rẹ̀ jọ lẹ̀dí àpò pọ̀, kó kú òun bẹ́ẹ̀ ni wàhálà ń pọ̀ jù. Wàhálà ò lọ pọ̀ jù màmá yín tẹ̀yìn rí lọ́dọ̀ ọkọ yín ju tiẹ̀ lọ. Wọ́n sáré pé àwọn ọgbà kó kú òun bẹ́ẹ̀ náà ni, bóyá tó bá tún lọ tíra ẹlòmíì ó lè mú sáà tó dáa. Eléyìí ẹ ṣe sábàbí o, eléyìí ẹ ṣe sábàbí. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ bá fi lè lé ọmọ kó ń lé ọkọ, irú àǹtá ni wọ́n ní gbóòórùn àlìjáná nù, wọ́n à ní gbóòórùn àlìjáná. Tọ́ wọ́n ní sọ burú kíyàwó náà kó ní ṣọ́ọ̀pù rẹ̀ tó ti máa ta recharge card. Kò burú tọkọ rẹ̀ bá ti gbà lábẹ́ pọ́kọ rẹ̀ ò lè sojúṣe. Ìwọ ò lè ṣènáwó léyàwó rẹ̀ lórí wọ́n lọ́jọ́ ràn yàn lọ lórí. Wọ́n ní tí àbá tó bá bọ́ ọ máa ṣe àìránṣẹ́ palákàrà, wọn náà ká gbádá wọ̀ ọlọ́fẹ́fẹ́ yàwó.
Ó fẹ́ sojúṣe, torí rẹ̀ ó lè sojúṣe, ó yọ̀ǹda fún ìyàwó rẹ̀ kó máa ṣiṣẹ́. Ntí ìyàwó fi wá jẹ́ kó jókòó tí ebi yọ máa ṣe zina, a'udhu billah. Yọ̀ǹda fún kó máa ṣiṣẹ́, lákìn pẹ̀lú májẹ̀mú wípé iṣẹ́ tí ó ṣe kò gbọ́dọ̀ jẹ́ ìtọ́ta kò fi ṣẹ̀ríà. Iṣẹ́ tí ó sì ṣe tí ń bá ń ti ń lọ ọbẹ̀ yóò múra bí ṣẹ̀ríà ti ṣe wí. A sì gbọ́dọ̀ ká mẹ́dìí sẹ́wọ̀n pòun àtàwọn ọkùnrin jọ ń dọ̀wẹ́kẹ́, àbáwọn kan wá ń bá tage, wọ́n wá ń jókòó nájú lọ́dọ̀ rẹ̀. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. So eléyìí ajẹba àwọn kìí ṣe pé ọkọ rẹ̀ lọ́gbà pé kó máa ṣiṣẹ́, ó ti jí lọ sí ọjà yẹn kí gbogbo aago tó lù, tí gbogbo aago ọ̀bá lù tó tún ní wálé. Ọ wá ní ẹ bí màmá bá yín dáná láti ṣọ́ọ̀pù ni, abẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀, ṣọ́ọ̀pù ti di yàrá. Wọ́n ní ọ̀rẹ́ àwọn ọbọ̀ sínú ṣòro, sáwọn ọ̀rẹ́ lè péjọ kí wọ́n máa bá kí alukurani nítorí kí bùkátà rẹ̀ ó lè bá bíà. Wọ́n gbọ́dọ̀ péjọ, àdádálẹ̀ nìyẹn, àdádálẹ̀ nìyẹn. Torí délé oníkálukú láàyè rẹ̀, ẹ máa bá bẹ Allah kó bá mú ìṣòro yẹn kó ń bẹ̀. Wọ́n ní sí ọ̀ràn yẹn ní nìkọ́ọ̀bù ni àbí báwo? Ẹ̀sìn wa ni, èwo la lè dànù nínú ẹ̀sìn wa? Ọ̀dà tí ọba ní yé ọ̀ràn yẹn ni. Wọ́n ní àwọn fẹ́ dolùmọ̀, àwọn sì fẹ́ ní màgídí, tó sì lè ṣeéṣe pẹ̀lú pé káwọn tún máa ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, ó lè ṣeéṣe, torí pé ẹni tí ń wá mànà kì í ṣe 24/7 lápapọ̀ rẹ̀ ìní ó fi ilẹ̀ fún pé ń wá mà. Ó sá lásìkò tó ń fi sùn, ó sá lásìkò tó ń fi jẹun, ó lásìkò tó ń fi wẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún mú àwọn àsìkò kan jáde tó fi máa ṣe business, tó fi máa rí nǹkan tí ó máa jẹ, tó fi ní jẹ haram. Tó bá sì fi ṣẹ́ kọ́ra nígbà tó ń bá ń wá mà, yóò ràn ọ́ lọ́wọ́ láti lè máa ṣiṣẹ́ òun lẹ́yìn ìgbà tó bá ní mà. Àìfiṣẹ́ kọ́ra ìní máa sọ wọ́n dẹni tó ṣe pé mo ti kéwú, èmi ò tún ní ṣiṣẹ́ mi mà, ìní ṣiṣẹ́ mi mà wá jẹ̀jẹ̀kújẹ, ọmọ parọ́ bíi jálàbí, irọ́ ni, irọ́ lọ́ba dé. So gbogbo orú àwọn nǹkan wọ̀nyẹn, ìgbà tó o bá ti fiṣẹ́ kọ́ra, ó rí i pé ó padà máa ṣe nǹkan tí ò dáa. Wọ́n ní sí àwọn lè máa dìbò, ìbò báwo? A ti ṣàlàyé rẹ̀ wípé ó takò ẹ̀sìn Islam. Nínú òfin tiwa, al-ghayatu la tubarriru al-wasila. Níta àfojúsùn òun náà ní pé káwọn mùsùlùmí káwọn náà lè bá a lásojú, kò bá tiẹ̀ jẹ́ pófin káfìrí náà ni wọ́n máa lò, ẹ ṣáàjì kí wọ́n wà ń bẹ̀ abadan. Lẹ́yìn náà tá a bá sọ pé ẹ má dìbò, kò dí ẹni tí ó dìbò lọ́wọ́. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá ń sọ pé kí wọ́n dìbò, kò pé kẹ́ni tí ò ní dìbò ó dìbò. So ṣùgbọ́n tá a mọ̀ nínú òfin Ọlọ́run, a gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ pé ibi tá yé ń yí ẹ máa bá wọn yí, ó túmọ̀ sí pé lódo ní ọ̀nà ó mà ó ní mà nìyẹn. Òfin ṣẹ̀ríyà kò yí padà. Ṣùgbọ́n tí ẹ̀yin bá sọ pé wọ́n lọ dìbò, ẹ rí i pé látijọ́ tẹ́ni tí ń sọ pé kí wọ́n dìbò dìbò, ẹni tí è dìbò rárá kìí dì. Látijọ́ tá à ń sì sọ pé má dìbò, ẹni tí ó dì yóò dì, yóò sọ pé òun ò gbọ́. So ó ní gbọ́, kò pé kémi ọmọ sọ, wọn ò sì ní gbọ́ tiẹ̀ náà, kò pé kọ́ ọmọ máa pariwo tó ń pariwo. Àmọ́ má lọ mọ́ Islam rárá rárá. Democracy is Islam. Ẹ má kó rẹ́gbẹ̀rẹ́gbẹ́ wá bá Islam. Tó bá ń wá nǹkan kan lọ́dọ̀ àwọn olóṣèlú tó ń fi polongo fún wa, tó ń bá wọn ṣe campaign, wọlọ́mà. Ṣùgbọ́n sí Islam ó wà clear. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́ o. Wọ́n ní sáwọn lè ṣe siyam nítorí àti rojú Allah. Bẹ́ẹ̀ ni, ó ń gángan ní ikhlas. Kẹ́ ẹ ṣe siyam, kẹ́ ẹ ṣe sọláàt nítorí àti rojú Allah. Àmọ́ ní ìsìnkẹ́ wá ṣe siyam torí pé ọmọ yín tó ń ṣèdánwò kó lè pass. Ẹ ṣe siyam torí ẹni tó lọ sájò kó lè padà. Ẹ ṣe siyam nítorí àdáwọ́lé yín nídìí òwò yìí kó má já sófo. Eléyìí ẹsẹ̀ ẹ̀sìn kì í ṣẹ̀sìn, ẹ̀ ń ṣeré ni. Àbí òye wa? Wọ́n ní ẹ̀sìn nínú ẹ̀sìn Islam, Ó ní kẹ́ ẹ ṣe nǹkan nítorí tí Allahu nìkan, ẹ má kí nǹkan mi bọ̀. Tẹ́ bá wá ṣe nítorí tí Allahu nìkan tán, ọ wá tọ́ súnà kẹ́ sọ pé nígbà tẹ́ bá ti sínú, ìwọ Allah, ó ṣe yàmù tí mo ṣe lónìí nítorí rẹ̀, jẹ́ kí ọmọ mi tó ṣèdánwò kó yege. Yéé ṣe kí mo fẹ́ ṣe sùyàm kọ́ ọmọ mi ó lè yege o. Mo rò pé yé wa, business lọ fẹ́ ṣe o, lọ fẹ́ ṣe give and take. Ó ti ṣẹ̀sìn yẹn purely nítorí ti Allah. Ó wá sọ pé ya Allah, wo ẹ̀sìn tí mo ṣe ńgbà tó ti parí ẹ̀, kọ́ ọ bá mi fi ṣe nǹkan báyìí. Ọgbà aládẹ́sìn ó dáa débi pé a tún lè fi ṣàtẹ̀gùn. So àmọ́ láti pilẹ̀ má di ẹrù ru, ṣé nítorí tí Allahu nìkan eléyìí nù. Wọn láago mélòó gan ni láà máa ṣe tahajjud tá a bá fẹ́ bá àkókò tí máa ṣe déédéé ìgbà tó lu ẹlẹ́dàá wa tó máa ń sọ̀kalẹ̀ wá sí sánmàlẹ́ ayé? Ta ló fẹ́ pè mí kí n dá lóhùn? Ta ló fẹ́ tọrọ kí n fún? Ta ló fẹ́ tọrọ àforíjì kí n foríjì? Ìgbà tí máa ń kù dákanu mẹ́ta ti gbẹ̀yìn nínú òru ni. Nísìnyí alifájàrí ń yọ níbi aago 5:30 kó tó lù pẹ̀lú díẹ̀. At least aago 2:30 kẹ́ ẹ ti jí láti 2:30 títí di 5:30 yìí, àsìkò náà nìyẹn. Kó o fi sí pé inshallah tí màá jí 2:30 máa jí 3, tí màá jí 3 3:30, tí màá jí 3:30 4, 4:30, 5. Bọ́ jẹ́ pé rákà méjì náà lọ bá tó ṣàdúrà nù rẹ̀, àsìkò tó lóore tá à ń sọ̀rọ̀. Àmọ́ gbogbo ẹ̀ ọkàn máa harun yìí náà ni bíi fèrè reluwé, kódà bẹ́ẹ̀ o. So téèyàn bá ti níyàwó, èèyàn ò fi léyàwó náà lọ, tó ráwọn obìnrin máa tètè jí ńgbà mí ìjọkùnrin lọ. Jí mi o, ó sì ti sẹ́ẹ̀tì àwọn alarm. Oorun oorun ibẹ̀ kọ́ lórí ire wà wàláì. Ẹ̀rí pé oorun bí wọ́n bá ṣe sùn pọ̀ sí ní ọmọ rẹ̀ ọ́. So jí yóò ṣòro níbẹ̀rẹ̀ o, àmọ́ tó bá ti lọ sàlùwàlá, ó rí tara rẹ̀ dá sánsán. Tó bá kọ́kọ́ ṣe náfìlà rákà méjì, ó rí pé bí ìgbà tó sùn rárá ni. Torí àwọn ìkan ṣetán gbogbo ó ti já dànù. Ọkọ́kọ́ sì rántí Allah, ìkan kan já, ó sàlùwàlá, ẹ̀kejì já, ó ṣe rákà méjì, ẹ̀kẹta já pátápátá. So báyìí lọ́ọ́ máa bá ìjọsìn rẹ̀ lọ. Kí ni wọ́n sọ nípa pé bàbá òun ń ṣe àṣàṣì àbí kìnnì kan nínú tẹ̀ka? Àwọn bàbá òun máa ń sóògùn, bóòlù wọn ṣe ṣe pẹ̀lú ẹ̀? Àwọn bá sọ ni a lè tó ọmọ ẹni jẹ́ ká má tó ní bá sọ̀rọ̀. Ẹ máa fi kún òwe Yorùbá, a lè tó ní bá rìn ká má lè bá rẹ ní sọ̀rọ̀. A lè tó ọmọ ẹni jẹ́ ká má lè bá, torí pé tí bàbá ń bá lọ kú tó já sí ọmọ aná, inú rẹ̀ ó bàjẹ́. Sọ yẹ ká lè máa sòdodo fáwọn òbí wa. À ń sọ fárata, gbogbo wọn soríire, bàbá tèmi wà ní nílé bá sòdodo, ìyá mi ní nílé bá sòdodo. Ṣé sátì má bù wọn, má sọ̀rọ̀ àṣà, má hu ọmọ burúkú tó ti fẹ́ yagara wa. Bàbá mi, ẹ wà Nabi Ibrahim alayhi salam. Bàbá mi, kí ló dé tẹ̀ ń fi ṣe báyìí? Bàbá mi, kí ni yọ̀ dà? Bàbá mi, èmi ti ní ìmọ̀ kan eléyìí tó ṣe wípé tá a bá tẹ̀lé oríire ní máa já sí. So ẹ̀yin sì la kókó ẹni tó yẹ kó kọ́kọ́ sóríire o, torí ẹ̀yin ni bàbá mi. Wọ́n lè máa fi hàn káwọn gẹ́gẹ́ bíi bàbá, kí ni sọ tí ó dùn lẹ́nu ẹ̀? Má gbá etí ẹ̀. Ọ̀dàkẹ́ tó bá ti di pé òsínwájú bàbá mọ́, ọ̀rọ̀ tó sọ ní ọmọ lu aago lọ́pọlọ rẹ̀ pé ah, ọ̀rọ̀ tó mọ̀ yìí máa ń sọ kọ́ máa ṣe é fetí pàlàbà, torí bàbá rẹ̀ lọ dì í mú wọn náà, bàbá ló ń ti ń dà wọn. Ìwọ àti bàbá rẹ̀ ọmọ nìwọ, tí ì bá ṣe bàbá tí Allahu ti tún ṣe tán, ìní ọ̀ fi hàn ọmọ lẹ́ẹ̀kan náà pé mo sọ̀rẹ́ndà, yóò dáa fún ọ. Òdodo ló ń sọ, mo ti gbà á, irú wọn kéré o. Àmọ́ gbogbo agídí bàbá rẹ̀ tó o bá ti sí mbẹ̀, ọ̀rọ̀ tó sọ ńlọ́kù tí wọ́n máa lu aago lọ́pọlọ rẹ̀, yóò máa lu aago lọ́pọlọ rẹ̀. Ó lè padà wá bọ̀ pé kí ló ń sọ ní òní iná rí tí ó dùn lẹ́nu ẹ̀ tó tún sọ. So mo ní kẹ́ ẹ pa oògùn ṣíṣe yìí tì ní kódà ó ṣe kínní.
Ọ̀dà àwọn àfáàyàn wò ní kọ́ yín? Wọ́n pọ̀, ṣé kí n mú yín lọ bá wọn? Mú mi lọ. Tòní fẹ́ sọ pé ẹnu rẹ̀ ló ń ti gbọ́ tóun fi yí padà, yóò fẹ́ sọ pé àfáàyàn náà ló yí òun padà. Kò sí wàhálà. Tá a bá fi wọ́n ní wọn afẹsọ̀ mú kì í bàjẹ́. Ìbànújẹ́ ni ó jẹ́ fún ọ o. Tó bá ń wo bàbá rẹ àti màmá rẹ ràn, wọ́n ń sógun kọ́, wọ́n ń rí oògùn mọ́lẹ̀, èyí tí wọ́n gbé mì, èyí tí wọ́n ń fẹ́yìn náà tẹ́ ń lò, tí bàbá ń bá lọ kú tó lè sọ fún un, wàláhì ìbànújẹ́ ńlá ni. Èèyàn ò máa rántí jojúmọ́, èèyàn kò ní mọ bí ó ṣe ṣe ra rẹ̀. Sọ fún wọn, wọ́n gbọ́ wọn gbọ́, ìwọ ti yọ wàhálà kúrò lọ́rùn tiẹ̀. Tọ́ wọ́n ní àwọn ti ṣe exam malpractice nígbà táwọn ń ṣe WAEC àbí NECO. Actually àwọn ti wá rí sẹ́ báyìí. Ìwé ẹ̀rí tí àwọn sì ti ṣe jàmbá yẹn, òun náà làwọn fi ríṣẹ́. Àwọn wa mọ̀ sówó táwọn ń gbà yẹn, kí ni ṣẹ̀rí àrísì? Nítorí sí náà ni pé haram ni, nítorí pé ìwé ẹ̀rí jàmbá, owó tá a bá fi páńkọ́, owó jàmbá lòun náà jẹ. Torí ẹ̀ irú rẹ̀ ti ṣẹlẹ̀ séèyàn púpọ̀, ó ti ṣẹlẹ̀ séèyàn púpọ̀ lẹ́yìn tí wọ́n gbẹ́sìn yé, wàláhì ìdààmú bẹ́ẹ̀ lómi. Bí ẹnìkan nu láti ìlú kan, ó ní àti O level àti degree gbogbo ẹ̀ pátá jàmbá ló ń fi gbà. Bí kọjá pé orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ní kọ́ tó ń fi gbàwé ẹ̀rí. Òun tí wàá wà ń bi sẹ́nìsì, wọ́n ká òun kún one of the best workers níbi iṣẹ́ àwọn. Kódà àwọn tó máa sọ fóun wípé àwọn èèyàn tó bá rí bí rẹ ní kó bá wa wá. Òun ọmọ bówó tó ń pa òun sẹ́tọ̀ ni àbí ìṣẹ̀tọ̀. Wọ́n á ní iṣẹ́ tó ń ṣe òun, ṣé ó ní í ṣe pẹ̀lú sàtífíkẹ́tì rẹ àbí kò ní í ṣe pẹ̀lú ẹ̀? Ó ló ní í ṣe pẹ̀lú ẹ̀, toró náà ni wọ́n fi réètì òun nígbà tó ń kọ́kọ́ gbaṣẹ́. So ara tó ń sì sọ pé nǹkan school ìníṣẹ́ tó ń ṣe. Ah, ajẹ́pọ̀ àràmù lọ́wọ́ ẹ̀. Torí ní ìsìnkú kọjá pé ọkọ mechanical engineering, ìgbà tán fẹ́ gbọ́ ṣiṣẹ́ wọn láwọn nídìí certificate ẹ̀. So wọ́n wá fi ọ́ síbi iṣẹ́ tó ti máa mójútó bẹ́ńjìnì ṣe ń to ṣúgà sínú páálí. Èwo mechanical mbẹ? So wàá jẹ́ pé ṣúgà lọ́kọ́, wọ́n tírèènì ẹ lórí ṣúgà tó máa ṣe. Èyí ṣe ntọ́ kọ́ ní skul ló ń ṣe ní ìwé ẹ̀rí kọ́ ló sì gbé ọ débẹ̀. But tó bá ti jẹ́ pé ìwé ẹ̀rí yẹn ńlọ bá gbé ọ débi iṣẹ́ yẹn, ìwé ẹ̀rí tó gbé ọ débi iṣẹ́ yẹn tó rí gbọ̀nà tí ò da, owó tó ń bá ń pa náà ńkọ́ kò ní jówó tó dáa. Nínú nǹkan tó yáyàn lẹ́nu púpọ̀ iná ni nǹkan tó wá nínú ìbéèrè yìí báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi máa ń rò pé nílẹ̀ Yorùbá, àwọn Yorùbá yìí ṣe exam malpractice, àwọn Haúsá nìkan ni máa ṣe àti Fúlàní, torí ibi táwọn ń gbé nù. Tó a mọ̀ pé àwọn eléyìí ọ̀kàwé kùn kankan, tó bá wọlé ìwé kó tó di pọ́ parí yóò ti sápò. Àwọn díẹ̀ tó bá kù tí wọ́n bá parí, by fire by force wọ́n paasi wọn ni. So àwa mọ̀ pé àwọn Yorùbá náà máa ṣerú à ń gbẹ́bọ̀ wọ inú họ́ọ̀lù ìdánwò kó tó di pa adélẹ̀ Yorùbá yìí. Láwa rí i pé ń ṣẹlẹ̀ kódà ní yunifásitì tá a ti kọ́ ọmọ rí, àwọn ọmọ àwọn náà tún fẹ́ máa gbẹ́bọ wọlé nínú họ́ọ̀lù exam. Wàlẹ́ ó ṣe mí níyàlẹ́nu gan. Sokọ yẹ kó rí bẹ́ẹ̀ because on try, pàápàá jùlọ ẹ̀yà Yorùbá ẹ̀ ń prove pé ẹ̀ mọ̀wé, níbo lẹ wá mọ̀ sí tó bá pé jàǹbá là ń fi pass. Àwọn ọmọ kan wà táwọn gbárí o, Alhamdulillah, ṣùgbọ́n wọ́n ní ẹ̀wọ́ ẹyọ kan tí ọ̀dà ọbẹ̀ ẹgbẹ̀rún jẹ́. Ìwọ náà tó ń pass nísìn, ó ti jẹ́ kí wọ́n máa wò wọ́n náà kó nígbẹ̀ndì pèsè wọn náà pass, ó kúkú pass. Níbi tó tún wá burú sí nísìn, ilé ẹ̀kọ́ ṣòfin, ó ní gbogbo ọmọ tí wọ́n bá ti rí pé ó gbé nǹkan kan wọlé, yọ submit lẹ́ẹ̀kan náà ni, tó bá fail kó fail. Tí ẹni tí ń ṣe invigilator tó ń bá káyàn kan tó wá lé Àwọn lecturer mi ò tún wá mọ bá bẹ̀bẹ̀, ẹjọ́ lórí ibú rẹ̀ wọlé, ẹjọ́ olórí ibú ṣe lè máa wà ní olórí rẹ̀. Wàláhi musiba. Gbogbo ẹ̀ ń disqualify àwọn higher institution wa. Wọ́n wàá máa sọ lókèrè pé gbogbo owó ẹ̀rí tẹ́ gbà ní Nàìjíríà yẹn kò jámọ́ kankan ládùúrú 200 universities. So ẹni tó bá lọ sí lókèrè ní ọ̀dà àmọ́ tó kọ́ lọ Europe ní ìsìnkọ́ lọ fẹ́ continue education, kọ́ lọ America, wọ́n máa yiri ìwé ẹ̀rí rẹ̀, wọ́n á mọ̀ pé ṣé mo jí ni? Àwọn èèyàn lásán lọ́bọ̀ jẹ́. Bóyá wọ́n ló gbìyànjú tó fi ní, ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé àwọn ò gbìyànjú ẹ̀, wọ́n ti underrate gbogbo àwọn ìwé ẹ̀rí yẹn. So kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ ká tají. Ọ̀pọ̀lọpọ̀ kò sì ṣàdédé rí bẹ́ẹ̀ fún wọn. Kí ni wọ́n rán lọ sí iléèwé? Kí ni ṣe? Ebóbìnrin lẹlòmíì ń léka, ẹlòmíì sì ń ṣe yahoo yahoo, wọ́n tún ló di yahoo yahoo plus. Gbogbo àwọn àrégbè ìranù, ó lè pọ́n fẹ́ ra mọ́tò 8 million, eléyìí tí VC ò rí gùn. Ọ̀nà àdá tó fi wá mọ̀wé, ọ̀nà àdá tó fi lè dáadáa wò sí. Adúpẹ́ fọlọ́run kó ń ti ń dínkù. Àwọn ẹni tí wọ́n ń ṣèranù yẹn, wọ́n ti ń dínkù. So tí wọ́n bá mẹni tí ń ṣe, ọmọ kìlọ̀ fún wọn, torí pé ìfọ̀nà kan kó bá wọn náà. Ìwé ẹ̀rí tó fẹ́ gbà tínú rẹ̀ ń dùn, ó ti wà underrated, torí pé tá à ń ṣe láyé, ayé ti di tó lu jára wọn. Wọ́n ti ń kà wá kún pé gbogbo education wa irọ́ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Oníbèrè béèrè, wọ́n ní ọkọ kú, kò tí ì san sọ̀dáàkì, àwọn mọ̀lẹ́bí àtàwọn ọmọ tó fi sílẹ̀ wọn ò pín ogún dípò pé wọ́n san sọ̀dáàkì obìnrin yìí fún. Àwọn gbèsè ní lọ́rùn rẹ̀, tí wọ́n bá bá san láyé, yóò san jọ gbẹ̀ndàlùkìyàmù. Gbèsè ní sọ̀dáàkì. Lẹ́yìn náà, obìnrin bá wà pẹ̀lú ọkùnrin, tọkùnrin ò tí ì san sọ̀dáàkì fún, kó má kùnú, kó má bí láti gbàdégbà, ẹ má gbàgbé sọ̀dáàkì mi o, ẹ má gbàgbé sọ̀dáàkì mi o, ó pàtàkì. Wọ́n á ní sẹ́nìkan lè bá rọ̀ san gbèsè ní, tẹ́ bá bá san, Allahu ó san yín lẹ́san. Àmọ́ òun lówó tó lè fi san, ẹ gbọ́dọ̀ bá san, torí pé kú lówó tó fi sílẹ̀, kí lẹ́yìn fẹ́ fowó rẹ̀ ṣe tẹ́ fi ní bá san sọ̀dáàkì yẹn? Sówó tiyín ni àbówó tiẹ̀? Wọ́n níbi táwọn ti ń kẹ́kọ̀ọ́, mọ́ṣáláṣí kan ló wà ń bẹ̀. Ìmáàmù mọ́ṣáláṣí yẹn ó jẹ́ onítọ̀ríkọ̀, ó sì tún máa ṣe yẹn wò, kí máa dáhùn èèyàn lóhùn. Bó ní higher institutions lè gbaru rẹ̀ láàyè bí ẹni tó jẹ́ oníyàwó kí máa dáhùn èèyàn lóhùn, onítọ̀ríkọ̀, onílè máàmù tí kò bùkátà kẹ́ lọ dá mọ́ṣáláṣí mi sílẹ̀. Àwọn ọmọ school wọ́n máa ń gbọ́n, wọ́n mọ̀nà tí wọ́n gbé gbà tí wọ́n fi disqualify irú ìmáàmù yẹn. Tẹ́ bá ti disqualify rẹ̀, àti wá ìmáàmù tó dáa jùlọ kò ní ṣòro fún yín. Ìmáàmù àwọn ń ṣe kọ̀bùlí láì jẹ́ pé sọ̀láàtì ti pé. Kí ni káwọn ó ṣe? Subhanallah, subhanallah. Tọ́ bí ká pé nínú rákà kejì sọ̀láàtul Maghrib, ẹ̀ẹ̀kan ni ìmáàmù forí kanlẹ̀. Sẹ́mi kó kù forí kanlẹ̀ kan, ìmáàmù wa rò pé kọ̀bùlí lè gbé, kọ̀bùlí yẹn sì gbégbékúgbè, nítorí pé ntọ́ bá ti jẹ́ orígun kan nínú sọ̀láàt, kọ̀bùlí bàdí ò lè gbé. Tọ́ ẹ ṣe subhanallah, tí ó bá yé ẹnìkan lè láwọn bàbá ẹ ṣe rákà míì dípò ètò ẹ ti forí kalẹ̀ lẹ́ẹ̀kan ni, òun fi sọ̀láàtì tiẹ̀ ṣe sàrànù, yóò tún tiẹ̀ bẹ̀rẹ̀, torí kí gbogbo sọ̀láàtì jàmá ọmọ bá bàjẹ́. Bàbá kan wọn ló ti pín gbogbo ogún rẹ̀ fáwọn ọmọkùnrin yàtọ̀ sáwọn ọmọbìnrin. Ṣé n tó ṣe dáa? Kò pín ogún, wọ́n ń kọ́ sí ròní, nítorí pé ogún pínpín ó ní í ṣe pẹ̀lú ẹ̀yìn ìgbà tí ẹ bá kú. A kì í pínpín ẹni ká tó kú. Ta ni wọ́n mọ̀ tí ó ṣẹ́kù lẹ́yìn rẹ̀?
Ọmọ torí rẹ̀ Allahu azza wa jal òun ló pín, kò fílẹ̀ fànàbì, kò fílẹ̀ fún màláìkà, á ń bọ̀sibọ́sí àwọn olùmọ̀. Torí rẹ̀ nínú Islam wọ́n pín ogún gbọ̀nà wílìn. Àwọn kèfèrí ló máa ń ṣe léyìn, yóò lòun wíìlì léyìí fún ọ, àmẹ́yìn o òun wíìlì chingom fẹ́yìn. Báwọn káfìrí ṣe máa ń ṣe nù, torí wọ́n fẹ́ fi hàn pé ẹ òun ọ̀ sọ́pọ́tì ẹ̀yin, ẹ̀yin náà sọ́pọ́tì òun lójú ayé òun. Ó lè ní kó ra pákẹ́tì chingom méjì fún yín. A'udhu billah. Torí ẹ̀ lábẹ́ òfin ṣẹ̀ríyà èyí pín ogún rẹ̀. Ibi tí wíìlì lè wọ̀ òun náà ni 1/3 nínú dúkìá yín fẹ́ni tó jẹ́ pé kò sí ẹni tí ó jogún yín, bí àwọn mọ̀lẹ́bí bàbá yín, àwọn mọ̀lẹ́bí ìyá yín, àwọn ọmọ ìyá yín, àwọn ọmọ ọmọ ìyá yín. Níbi tẹ́yìn tí láwọn ọmọkùnrin ọmọbìnrin, kò sí nǹkan kan táwọn ọmọ ìyá yín ọ̀jẹ̀ nu ogún yín. Ẹ lè wá ṣe wíìlì fáwọn nínú 1/3. Àmọ́ ọmọ ìyàwó, bàbá, ìyá, wíìlì kọ́. Inna Allaha qad a'ta kulla dhi haqqin haqqahu fala wasiyyata liwarith. Anabi sallallahu alayhi wa sallam ó ní Allah ti fún gbogbo ẹlẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ rẹ̀, kò sí àyè láti sọ àsọtẹ́lẹ̀ wíìlì kan fẹ́ni tí ó jogún. Eléyìí jẹ́ báwọn. Tí bàbá yín bá ti ṣerú rẹ̀, ó ṣera rẹ̀ ni. Èwo ni èso ọmọ? Gbogbo lọ́mọ. Wọ́n ló bímọ ọkùnrin, wọ́n ló bímọ obìnrin. Ọwọ́ á ní àwọn ọmọkùnrin rẹ̀ ní kún kún fún, ó ń ranù sọ́ọ̀pọ̀ àwọn ọmọbìnrin. Ẹlòmíì máa ń ronú lọ́nà tí ò dáa. Wọ́n wò pé bí ìgbà tí khasara lásán làwọn ọmọbìnrin, ẹni tá a bọ̀, tá a tọ̀, tá a ṣe gbogbo ẹ̀, tẹ́nìkan wàá mú lọ, ìwọ náà ti mú ẹnìkan lọ. Ẹbẹ́ ẹnìkan tó mú lọ ló bí ẹnìkan fún ọ. Lẹ́yìn náà ọmọ rẹ lọ́mọ rẹ láíláí. Àwọn obìnrin tẹ́ rí yẹn, ẹ̀tọ́ tiwọn táwọn náà bá gbà, ó lè jẹ́ pé àwọn ní ọ̀rọ̀ àlìjánnà fún. Aba'ukum wa abna'ukum la tadruna ayyuhum aqrabu lakum naf'a. Àtàwọn bàbá yín ta ni wọ́n jogún yín, àtàwọn ọmọ yín ta ni wọ́n jogún yín, ta lẹ́ mà tó súnmọ́ pé kó ṣe yín láǹfààní jù? Àmà tó eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Wọ́n ní tí èèyàn méjì máa ń ṣe sọ̀lẹ́, àlùwalẹ̀ ẹnìkan wá já sẹ́nìkan tó kù náà jàmáà lápè rárá o. Jàmáà ní débi tí jàmáà kejì fi lọ, jàmáà ní débi tí ẹnìkejì fi lọ. Ìgbà tẹ́nìkejì ti lọ, ó ti di sọ̀láàtì èèyàn kan. Torí pé òfin ṣẹ̀ríà sọ pé èèyàn méjì tàbí jù bẹ́ẹ̀ lọ là ń pè ní jàmáà nù sọ̀lá. Tí wọn bá ti tó méjì, èèyàn kan ni wọ́n ń pè nù sọ̀lá. Wọ́n níyàwó ló gba Islam, ọkọ sì ń bẹ lélẹ́gún, ọkọ ń bẹ lólóró, ọkọ jẹ́ káfíìrì ọmọlẹ́yìn Pọ́ọ̀lù. Ṣé ìyàwó yẹn lè ṣẹ́kù lọ́dọ̀ rẹ̀ bí ìyàwó Fìràwọ́nà ṣe wà lọ́dọ̀ Fìràwọ́nà láti bó síbo nítorí tọ́lọ̀? Ọ̀tọ̀ la Fìràwọ́nà yẹn, mo rò pé yé wa, ọ̀tọ̀ la Fìràwọ́nà, torí pé Fìràwọ́nà kò mọ òfin àwọn tó ti síwájú wa ni òfin Musa nù. Ẹ̀hẹ́n, nínú òfin tiwa, tóbìnrin bá fi lè gba Islam lábẹ́ ọkùnrin tó jẹ́ kèfèrí, ọkọ yẹn lọ́kọ rẹ̀ lópin ìgbà tí ó bá ti parí ìdà. Yóò ṣe ìdà nǹkan oṣù ẹyọ kan láti mọ̀ pápó òbí rẹ̀ mọ́, ọkọ yẹn ò ní nǹkan kan nú ẹ̀. Tí ó bá fi lè wá parí nǹkan oṣù ẹyọ kan, tọkọ ó bá gba Islam, ọbọ ọbọ nù. Tó bá sì ló ń gba Islam, ọkọ yẹn gbọ́dọ̀ súnmọ́ máa o. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nǹkan oṣù tí ó ṣe nísìn, afẹ́ mọ̀ pọ́kọ yẹn ò ní nǹkan kan nú àpò òbí rẹ̀ ni. She is going, she is going. So ó dà gẹ́gẹ́ bí tí wọ́n bá fún ẹrú lómìnira, ẹrúbìnrin lómìnira, tọkọ rẹ̀ jẹ́ ẹrú, ọkọ yẹn òun náà lẹ́tọ̀ọ́ sí obìnrin yẹn tó náà bá rómìnira láàrin ìgbà tí ń ṣe nǹkan oṣù ẹyọ kan. Tí ó bá rómìnira, ìyàwó ti lọ, ti lọ o. Torí rẹ̀ Barira tí Aisha rà, tánàbí wa ń dá mọ̀ràn pé tó bá lè ṣe sùúrù fọ́kọ rẹ̀ lẹ́yìn ìgbà tó bá parí ìdá rẹ̀ kìíní kan kó sẹ́kù ló ń kẹ́ à ṣé ń dá mi mọ̀ràn ni àbẹ́ ń pa mí láṣẹ ya Rasulullah? Ànábì ní mọ̀ràn ni àbá jẹ́bẹ̀ mi ò dúró. Tọ́ wọ́n ní Ọ̀rọ̀ pé àwọn bàbá àwọn tó ti kú, àwọn bàbá àwọn tó ti kú, wọ́n lọ́lá ju àwọn sàhábà lọ lọ́dọ̀ ànábì. Ara sọkúsọ táwọn èèyàn ń sọ ká ní kí ló dé tẹ́ máa bí wá léèrè sọkúsọ tó ń sọkúsọ sọ ẹni tí ó dá nǹkan mọ̀. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀. Àwọn bàbá yín tẹ̀ ń wí, àwọn bàbá ń bí díà, àwọn bàbá ń pálapàla, bàbá tí ó dá nǹkan kan mọ̀. Ṣé gbogbo ẹni tó bá kàn ti máa kí ó náà ní bàbá rere? Bàbá tó ṣe pé kí ó tọ́ mọ̀ ẹbọ náà ni ìní fi ń ṣe. Bàbá tó ṣe pé kí ó tọ́ mọ̀ ògèdè bídíà náà ni. Ọ̀wá ní àwọn bàbá yín yẹn wọ́n lọ́lá ju àwọn sàhábà lọ. Ẹ dákun, ẹ gbọ́ sọkúsọ. Nígbà tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ náà dá nǹkan mọ̀ lẹ́ẹ̀fì máa karọ́ kún ọ̀rọ̀ tí ó yẹ kó ṣe bí ìgbà tó gbọ́n kankan, ó tún á máa gbé wá pò ń béèrè. Ó dájú pọ̀ dá nǹkan mọ̀, wọ́n tó màlúù aláṣẹ. Ó jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ́. Ó wá nínú hadith kan ilé tí Imam Malik gbé jáde nínú Muwatta, táwọn olùmọ̀mí náà gbé jáde. Anabi sallallahu alayhi wa sallam sọ wípé wọ́n gbé àlùmọ̀ mi dìde ńjọ́ gbẹ̀ndàl qiyama ghurran muhajjalina min athari alwudu, láwọn ẹni tí iwájú wọn máa kọ, iwájú orí wọn, àwọn oríkèé àlùwàlá wọn yóò máa kọ nítorí àlùwàlá tán ṣe láyé. Tọ́ èmi ọ̀ wá jẹ́ ẹni tó ṣe pé máa wá àwọn èèyàn mi, ń máa wá àwọn èèyàn mi. Àwọn sàhábà pé àwọn èèyàn rẹ àbáwọn sàhábè rẹ. Ànábì ní àwọn èèyàn mi, àwọn tá a lè yan rẹ. Ẹ̀yin náà ti wọ ọbẹ̀, kò nídìí pé àwọn bàbá yín, àwọn màmá yín, àwọn tá a lè yan rẹ. Ànábì láwọn tí ò rí mi, àmọ́ tí wọ́n gbà mí gbọ́, tí wọ́n sì fẹ́ràn mi bí ẹni pé wọ́n rí mi rí. Ẹni ìsìn sáà ará ànábì, ará ànábì rí sallallahu alaihi wasallam. Agbàgbọ́ àbá àgbàgbọ́, ká ní wọ́n bí dáa tí ó bu ànábì wájú wa tí ó fara rí lọ. Nàám, tálẹ́ni tó lè máa bẹnu àtẹ́lu ànábì sallallahu alaihi wasallam, ọ̀kàrẹ̀ láì ọ̀kàrẹ̀ mbọ̀. So eléyìí àwọn èèyàn ànábì nù sallallahu alaihi wasallam. So ó wá yí àwọn sàhábà lẹ́nu pé ó tí ẹ sọ pé àwọn sàhábì rẹ̀, àwọn èèyàn rẹ̀ lọ sọ. Bóun ló ṣe wá dá wọn mọ̀? Àpẹẹrẹ àlùwàlá ni, àpẹẹrẹ àlùwàlá, torí tẹ́ bá ti yọ́njọ́ gbẹ̀ndà kìyàmà, àpẹẹrẹ àlùwàlá hàn wájú yín tí wọ́n máa kọ. Bẹ́ẹ̀ ni àwọn oríkèé yín, ọwọ́ àtẹsẹ̀. So àmọ́ pé àwọn bàbá yín ń bí díà, àwọn bàbá yín kan tí ọ̀dá nǹkan kan mọ̀ wọ́n lọ. Ẹ̀rí sọkúsọ, ẹ má máa béèrè ń parẹ́. Sọkúsọ kò láyè kan tá a gbé sí ju kínni àyè sọkúsọ lọ. Jẹ́ bó ti ṣe jẹ́. Wọ́n níyàwó ni ọkọ rẹ̀ máa ń ṣàìdá sí gbogbo ìgbà, kí ni kò ṣe? Nítorí dájú ni pé a fẹ́ àwọn ìyàwó tá à ń fẹ́ nítorí ká lè máa ṣàìdá sí wọn. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn ìyàwó náà máa láwọn ọkọ tí wọ́n ní, wọ́n lè bá máa ṣàìdá sí wọn. Torí tá a bá bẹ́ lẹ́ràn wí, ká bẹ́ lẹ́ràn wí. Dáadáa pè fún dáadáa, àìdá ńkọ́ ó pè fún àìdá. Bó tilẹ̀ jẹ́ kí ká fi dáadáa pàdé àìdá òun ló dáa jù. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin, ìwà tiwọn náà dáa. Kò wá yẹ kí wọ́n wá ti torí pé wàá rẹ̀ ọ̀dá kí wọ́n náà máa ṣàìdá sí. Torí pé láàrin ọ̀lẹ àtọ̀lẹ, obìnrin lẹ ju ọkùnrin lọ. Láàrin ńfà mójútó àti ńfàánú, obìnrin ńfà mójútó àtàánú jọkùnrin lọ. Torí rẹ̀ tí máa ń ṣàìdá sí ọ, dáadáa ni kí wọ́n máa ṣe sí. Má ṣàìdá sí ìyàwó rẹ̀. Máa rántí ọjọ́ kan tó ṣe pé ó gbìyànjú láti kọnu sóbìnrin yun, tó rí bá sọ̀rọ̀ ńjọ́ àkọ́kọ́ tẹnu ń tì ọ́, tó rí bá sọ̀rọ̀ ńjọ́ ìkejì tó ń gbọ̀n, tó rí bá sọ̀rọ̀ kó tó mú ẹnìkan lẹ́yìn pé ẹ dákun ẹ ràn mí lọ. Kọ́dọ̀ ọkùnrin kan tó sọnù, ó ní tóun bá ti fẹ́ bóbìnrin sọ̀rọ̀, àyọ̀ wọn lákàrá wọn ni ò ní fẹ́yàwó tẹ̀ kú nù. Ṣé wọn náà lọ padà wá fẹ́ wọn náà lọ wá di bàbá ń ranù, ó ń wà burúkú, ó ń wà rádaràda, kọ́mọ yẹ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á bẹ̀rù Allah. Àmánà làwọn obìnrin jẹ́. Kájẹ́ni tí wọ́n máa ṣe dáadáa sí wọn. Àní sọ pé dìgbà tó bá tó kọ́kọ́ ṣe dáadáa sí ọ, wọ́n ṣe dáadáa sí torí lè tiẹ̀ lọ́wọ́ kò sí lè tiwọn mọ́. Ìwọ ló kó wa bá, kò sí lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ mọ́. Tó bá bá obìnrin wí lórí àìdá tó ṣe, tó jájú má, tún fà á mára, ṣe sùúrù, kó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó fi bá a sọ̀rọ̀, pàkíyèsí rẹ̀ sáwọn àìdá tó ṣe, torí pé ńlá ka ìní pẹ̀lú àṣẹ Allah. Ó rí i pé ntí ó máa ṣe lẹ́yìn ọwọ́ bó ṣe bá wíhun yóò dájú gbogbo wà tí ń wù tẹ́lẹ̀ lọ. Kò pé kọ́ mọ́tò ṣe mí lọ́jọ́ mi o, torí wà tiẹ̀ náà dá o, gbogbo ìgbà ni wọ́n náà ń ṣàìdá o. Àmọ́ ó máa rí i pé ojoojúmọ́ ló ń tún ṣe, ojoojúmọ́ ló ń tún ṣe. Tí wọ́n bá wá ń rètí àwọn obìnrin, wọ́n sọ pé ìyàwó tiẹ̀ ó fẹ́ dáa ju gbogbo àwọn obìnrin yòókù lọ, torí pé o ò filẹ̀ ìbáwí rẹ kò sì lé kókó. Àmọ́ gbogbo tó bá ṣe, tó bá ti ṣe, tó bá ti foríjìn, ó tún fà á mọ́ra. Obìnrin ò ní àyà tá a máa gbé fìtínà sí lọ títí bíi tàwọn ọkùnrin. Ọkùnrin míì ti ń bẹ́ lómi dí tẹ́nísì, ó ti lé lọ́dún 3, yóò sì láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Obìnrin ìsìn tó bá pàtì fúnjọ́ 3, òun nìkan sì níyàwó rẹ̀, wàláhì ó lè lọ gbé sódà mi, kó lọ gbé sódà jẹ kó kú dànù. Àmọ́ daràn làwọn ọkùnrin, kò ní sọ pé mi mọ́ pa, torí èmi kọ́ mo fi sódà sí lẹ́nu. Ta ló hùwà tó fi lọ gbé sódà jẹ? Ebi wọn náà ni ìdí ń bàcátà tó ń torí délé ọ̀dọ́wọ́ wa o, ọ̀dọ́wọ́ wa. Ẹ̀yin náà tún àyìn sí ẹ̀yin obìnrin o. Àmọ́ kó àwọn obìnrin mùsùlùmí, masha Allah la quwwata illa billah, wọ́n gbọ́kọ lẹ́nu, wọ́n yìí ṣàìdá sọ́kọ, wọ́n máa ṣe gbogbo ntọ́kọ ń fẹ́ ni. Abẹ́lẹ́ nǹkan máa yìn padà ṣàìdá. Àwọn ọkùnrin tó sì jẹ́ pé àwọn ló kù díẹ̀ káàtó, ẹ tún àyìn ṣe o. Ẹ jẹ́ ká jẹ́ni tí ó lanu, ẹ jẹ́ ká jẹ́ni tí ó lanu. Àwọn náà bí ọmọbìnrin, irú ń tà ń ṣe síyàwó wa, gbogbo akọ́lá àfẹ́kún ṣerú rẹ̀ sọ́mọ wa o. So ẹ jẹ́ tún wà wá ṣe, kí Allah kó tún gbogbo wa ṣe. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.